Alamin. A dúpẹ́ fún Ọlọ́run, àsìkẹ́ tó pọ̀ fún òjíṣẹ́ ńlá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ bá lọ orí mídíà, ẹ kàn wá rí tí Dr. Sharafdeen Gbadebo, ẹ̀rí tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwa tá à ń ṣe la ilaha illallah. Ẹ̀rí nǹkan báwọn bẹ́ẹ̀ ṣe fẹnu pọ́n pé àwọn kan ẹ ra àwọn kan ó kóra wọn jọ, wọ́n làwọn ń ṣe la ilaha illallah. Kí ló dé? Kí ló dé? Bẹ́ẹ̀nu bá ti pọ̀ jù, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbólóhùn la ilaha illallah táwọn kan bá ń ṣe, kì í ṣe nǹkan tẹ́nìkan gbọ́dọ̀ máa fi ẹnu bà wọ́n jẹ́. Àkùránì gan sọ bẹ́ẹ̀ pé kí ni kéèyàn má fẹnu bà àwọn tí bá ń pe Ọlọ́run ọba wọn láàárọ̀ wọn àti ńrọ̀lẹ́ wọn, má fẹnu yẹ̀yẹ́ wọn, má fẹnu yẹ̀yẹ́ wọn. Ẹ̀yọ́ láwọn kan wọ́n kóra wọn jọ bí ìgbà wọ́n pè bíríkótó, wọ́n pè bíríkótó bí ríngì. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. À ń kọ̀ndẹ́mù ẹbọ ńlẹ̀ Yorùbá, à ń kọ̀ndẹ́mù àwọn àbàjẹ́ ńlẹ̀ Yorùbá, oríṣiríṣi nǹkan tí ọ̀dà tí ọ̀dà là ń kọ̀ndẹ́mù nílẹ̀ Yorùbá. Èwo tún wá ní ti eléyìí o? Gbogbo nǹkan láàmú rí tẹ́ máa pé irọ́ level, kìíní kan level, nǹkan kan level. Ẹ wàá máa pọ́nnu, ẹ máa pọ́nnu, ẹ ti wá di bàbá aláwàdà lórí gbogbo TikTok. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ, wọ́n ti wá gbé ẹnu tó wá gbé yín náà, tó wá gbé ẹnu débi gbólóhùn la ilaha illallah láti máa bú àwọn tó ń ṣe, láti máa sọ̀rọ̀ sáwọn tó ń ṣe. Sí kò dáa ká tún ṣe la ilaha illallah? Gbogbo nǹkan lẹ condemn tán. Ẹ ń bá sàṣàlátù, irọ́ level. Ẹni tí bá ń ṣe kinní kan, irọ́ level. Àwọn tó wá ń ṣe gbólóhùn la ilaha illallah, àwọn ẹ̀dẹ̀ tó wá gbẹ́nu sí pé la ilaha illallah tí wọ́n ń ṣe kinní kan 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 igbá wo. Ẹ bẹ́ẹ̀ náà nìkan ní ọ̀nà ìkan tó pè rẹ̀ ní mufti lọ́nà wo ń bẹ̀ òun náà ló náà ní ń sọ kàtìkàtì ń jò ní pé àwọn tí ń ṣe la ilaha illallah. Ẹ gbọ́ gbólóhùn yẹn, kí ni foundation Islam gan? Foundation Islam ní gbólóhùn la, ẹ dákun, ẹ bá mi ṣe ààrẹ nítorí Ọlọ́run. Foundation Islam ní gbólóhùn la ilaha illallah. Ẹ̀rí nǹkan báwọn, àkọ́kọ́ nínú pillars of Islam ó ní ashhadu Allah ilaha illallah. Ẹ̀rí ká jẹ́rìí pé kò sí nǹkan kan àfọlọ́run. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọba gan sọ pé ká máa ṣe gbólóhùn la ilaha illallah, tí èsì pé bóyá wàdà. Ẹ afdalu zikri la ilaha illallah, tó lóore jù nínú ìrántí Ọlọ́run, òun náà ní gbólóhùn la ilaha illallah. Tá a bá wá ra àwọn kan tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń ṣe, sọ yẹ ká máa fẹnu yẹ̀yẹ́ wọn? Bí èèyàn bá lẹ́nu bíi Dr. Sharafdeen Gbadebo, orí Facebook tó wá ló jẹ́ kí n máa sọ̀rọ̀ yín, ló jẹ́ kí n dákọ̀ yín o, ló jẹ́ kí n dákọ̀ wọn o. Ẹ̀rí nǹkan bá orí Facebook tán gbé wá nínà, ẹ lọ wo orí TikTok, ẹ bá ń bẹ̀ bẹ́ẹ̀, ẹ rí ń bẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n lọ kọ́ síbẹ̀ pé àwọn kan ó kóra wọn jọ, wọ́n ó kóra wọn jọ, wọ́n láwọn ṣe gbólóhùn la ilaha illallah. Ẹ wá ń fi àwọn oní la ilaha illallah, ẹ fi wọ́n sí yẹ̀yẹ́. Àá, kí ló dé? Man adali wàlíyà faqad azantuhu bil harbi. Ẹni tó bá sọ pé òun ọmọ ṣe kí ni, wọ́n kọjú ìjà sí àwọn ọ̀rẹ́ mi Ọlọ́run ọba. Ẹ̀rí nǹkan, qad azantuhu bil harbi, Ọlọ́run lémi Ọlọ́run ọba wọ̀ yájà pẹ̀lú onítọ̀hún. Ẹ wá já àfa, ẹ tún wá mọ iye gbólóhùn la ilaha illallah. Dr. Sharafdeen Gbadebo, ẹ mọ iye gbólóhùn la ilaha illallah. Ẹ dákun, ẹ bá mi ṣe ààrẹ nítorí Ọlọ́run. Èèyàn máa mọ iye nǹkan ni. Àwọn tí wọ́n jókòó tí wọ́n ń ṣe wọn iṣẹ́ ẹranko, wọ́n ti pa gbogbo nǹkan tì ní pọ́lọ́ làwọn ò dúró tì. Ẹ wá ń fi wọ́n ṣe ẹ pé wọ́n ń ṣe wàsífà. Ẹ mọ̀ ní wọ́n pé wàsífà ni ibẹ̀ kéwú tí kéwú dá lẹ́nu yín, ṣé ẹ̀ka kéwú lásán ni? Ẹ mọ̀túmọ̀ rẹ̀ ni. Afdalu zikri la ilaha illallah, tó lóore jù nínú ìrántí Ọlọ́run náà ní gbólóhùn la ilaha. Ọlọ́run sì sàpọ́nlé la ilaha illallah, ó sàpọ́nlé ìrántí Ọlọ́run. Bóun lẹ́yìn ó sì wá gbé ẹ wà lẹ́ ẹ̀mọ́ kéwú, ẹ̀kẹ́ ìdálu ẹ̀mọ́ kẹ́ ẹ lọ lẹ́ lárúbáwá, ẹ̀mọ́ gbogbo ẹ̀ tán, torí pé wàá fẹ́ sọra yín daláwàdà tí ẹ ń gbé yín sórí TikTok kì í pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ mọ sọ, tẹ́ ẹ mọ pọ́nnu pẹ̀lú ẹ̀. Ẹ jọ̀ọ́, bẹ́nu bá ti pọ̀ jù gan yóò gbé yàn, bá ti pọ̀ jù yóò gbé yàn. Gbólóhùn la ilaha illallah ẹ̀sìn téèyàn lè máa fà nǹkan sí ẹ̀yẹ́ pẹ̀lú rẹ̀. Al-Qur'an sọ pé la tatruda alladhina yad'una rabbahum bil-ghadati wal-'ashiyyi yuriduna wajhahu ma alayka min hisabihim min shay'in wa ma min hisabika alayhim min shay'in fatatrudahum fatakuna mina zalimin. Ó ní kí ni o? Má máa takò, má máa ṣàtakò, má máa da ọ̀rọ̀ wọn lù wọ́n, má máa da gbólóhùn tí wọ́n bá ń wí lù wọ́n, má máa yẹ̀yẹ́ àwọn tí wọ́n ń pe Ọlọ́run ọba wọn láàárọ̀ wọn àti ńrọ̀lẹ́ wọn, yuriduna wajhahu, tán wojú rí Ọlọ́run. Ẹni tó bá kójọ tán ṣe gbólóhùn la ilaha illallah, wọ́n ń wojú rí Ọlọ́run ọba ni, wọn ò ṣe nǹkan kan tó jù mẹ́yẹn lọ. La tatruda alladhina yad'una rabbahum bil-ghadati wal-'ashiyyi, láàárọ̀ àti ńrọ̀lẹ́, yuriduna wajhahu, wọ́n ń wojú rí Ọlọ́run. Ẹ̀rí nǹkan, ma alayka min hisabihim min shay'in wa ma min hisabika alayhim min shay'in fatatrudahum fatakuna mina zalimin. Ẹ̀rí ìṣirò iṣẹ́ wọn ò sí lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ náà nìṣirò ṣẹ́ tiẹ̀ náà ò sí lọ́wọ́ wọn. Kí ló fẹ́ ṣèṣirò ẹni tó ṣe la ilaha illallah fún? Ó bá ṣe wo kọ́ńkálukú kó ṣe gbólóhùn la ilaha illallah láàárọ̀ àti ńrọ̀lẹ́. Gbólóhùn la ilaha illallah èèyàn máa ṣe gbogbo gbà ní. Ó ṣe wàsífà rẹ̀ ni, ó ṣe láàárọ̀, ó ṣe lọ́sàn-án, ó ṣe ńrọ̀lẹ́, torí pé Ọlọ́run gan ò fi límìtì sí ìrántí rẹ̀, kò fi límìtì sí ìrántí, kò fi pé ìgbà, kò fi pé níwọ̀n bá ní ẹ ṣe, ó ní ẹ máa ṣe ni. Ló fi wínú Al-Qur'ani pé iskurullaha dhikran kathira wasabbihuhu bukratan wa asila wallazi yusalli alaykum wa malaikatuhu liyukhrijakum mina zulumati ila nur wa kana bil mu'minina Rahima. La ilaha illallah. Ẹgbọ́n Ọlọ́run ọba, Ọlọ́run ọba fi ń yé wa, ọba àlékè, ọba tó lágbàá ní ayọ̀ allazina amanu dhkurullaha dhikran kathira. Ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo, ẹ rántí Ọlọ́run ìrántí tọ́pọ̀, wasabbihuhu bukratan wa asila. Ẹ ṣàfọmọ́ rẹ̀ láàárọ̀ àti ńrọ̀lẹ́ yín. Ẹ ní nǹkan báwọn, rántí Ọlọ́run ní ìrántí tọ́pọ̀, kó o sì ṣàfọ̀mọ́ Ọlọ́run nírọ̀lẹ́ yín àti àárọ̀ yín àti ìrọ̀lẹ́ yín. Ìyún ni pé ẹ máa ṣe wàsífà, ẹ máa ṣe lásìmí rẹ̀. Lásìmí ni tẹ́ ń ṣe gbogbo, wàsífà ni tẹ́ ẹ sọ díṣẹ́ tẹ́ ẹ̀ ní sinmi ń bẹ̀. Àlọ́lé ẹlẹ́bọ, àlọ́lé ológun, àlọ́lé olóró, àlọ́lé eléégún, àtúwọ́n ṣe la ilaha illallah. Ẹ sáfẹ́ púrúfù pẹ́yìn lẹ mọ nǹkan jù nílẹ̀ Yorùbá, ẹ tún bú àwọn tó ń ṣe la ilaha illallah. Ẹ̀rí nǹkan báwọn. Ma alayka min hisabihim min shay'in wa ma min hisabika alayhim min shay'in fatatrudahum fatakuna mina zalimin. Ẹ ń bá ń takò àwọn tó ń ṣe gbólóhùn la ilaha illallah, gbogbo wọn tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ń takò àwọn tí ń ṣe wọ̀sífà, àwọn tó jẹ́ pọ́lọ̀ ni wọ́n pè láàárọ̀, tí wọ́n pè rọ̀lẹ́, tí wọ́n pè lọ́sàn-án, tí wọ́n pè lóru, tí wọ́n pè ńkọ̀rọ̀, tí wọ́n pè gbangba. Ẹ ń bá ń ṣe ẹ̀yẹ wọn, Ọlọ́run ní ìṣirò iṣẹ́ wọn ò sí lọ́wọ́ yín, ìṣirò iṣẹ́ yín ò sí lọ́wọ́ wọn. Fatatrudahum fatakuna mina zalimin. Tẹ́ ẹ bá ṣàtakò wọn, ẹ wà nú alábòsí, alábòsí pátápátá pátápátá gbáà ní mọ́ ṣàtakò àwọn tó bá ń ṣe gbólóhùn la ilaha illallah. Ọ̀sàbòsí yẹn tó ṣàbòsí Ọlọ́run. Wọn ò lọ ilé ń Ṣàngó, wọn ò pé pa ní mọ́sálásí, wọ́n jókòó, wọ́n ṣe gbólóhùn la ilaha, wọ́n ṣe wàsífà. Ọmọ ń tẹ́pẹ́ wàsífà ní sí alikọ̀ tí wọ́n wá ń ṣe ń jọ Sunday tọ́ọ̀mọ panu ń bẹ̀ tẹ́ mọ tí Dr. Gbadebo Sharafdeen Gbadebo tẹ́ mọ panu ń bẹ̀ báwọn sẹ́yìn wa lọ́jọ́ yín lójú tó tó gbólóhùn la ilaha illallah. Tẹ́ ẹ bá mọ tí ń jẹ́ gbólóhùn la ilaha illallah ni ẹ mọ̀ náà lọ́lọ́run fi ń sọ fún wa pé níbi kan pé ya ayyuhal ladhina amanu, mo pè yín tẹ́ ẹ gbàgbọ́ lódodo, iskurullaha zikran kaseera, ẹ rántí Ọlọ́run ìrántí tó pọ̀, wasabbihuhu bukratan wa asila. Ẹ ṣàfọ̀mọ́ ẹ láàárọ̀ àti ìrọ̀lẹ́ yín náà làwọn fi ń ṣe lásìmí àárọ̀ tá a fi ń ṣe lásìmí ìrọ̀lẹ́. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ̀rí nǹkan báwọn ọwọ́ ní kíni o, huwa allazi yusalli alaykum wa malaikatuhu liyukhrijakum mina zulumati ila nur. Ọlọ́run ọba tẹ̀ ń wò àtàwọn màláìkà, yusalli alaykum wa malaikatu, wọ́n máa ṣe kíni, wọ́n máa ṣàdúrà fẹ́yìn náà, wa malaikatu àtàwọn màláìkà rẹ̀, liyukhrijakum mina zulumati ila nur, tí wọ́n fún mi kò nínú òkùnkùn bọ́ sínú mọ́lẹ̀. Àwọn tẹ́ ẹ bá rí tán ṣe wàsífà lójoojúmọ́, bọ́lá ń ṣe sọ ń bẹ̀ ń pé ní kẹ́ ẹ máa ṣe fílígàdá àti wẹ̀lẹ̀ àṣìyí láàárọ̀ àti ńrọ̀lẹ́ yìí ni. Ẹ̀rí nǹkan báwọn, àwọn lọ́lọ́run sọ pé wà lẹ́sìn yusalli alaykum wa malaikatuhu liyukhrijakum mina zulumati ila nur. Àwọn làwọn tọ́lọ́wọ́n bá ń sọ fún pé yóò mú wọn kó nú òkùnkùn, yóò mọ̀ sàṣàlátù fún àwọn náà láti mú wọn kó nú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Ìtọ́jà àwọn ọmọ ṣe la ilaha illallah, àwọn ò ní nǹkan kan lẹ́yìn rẹ̀. Á ṣe wàsífà rẹ̀, Ọlọ́run ló pa wá láṣẹ bẹ́ẹ̀. Gbọ́n tọ́lọ́run tó jẹ́ tó wí fún ọ. Iskurullaha dhikran kathira, rántí Ọlọ́run rántí tó pọ̀, kò ní límìtì, kò ní límìtì. Ẹ wá sọ pé àwọn kan wọ́n kóra ọjọ́ pé bíríkótó bíríkótó, wọ́n mọ̀ láwọn ṣe gbólóhùn la ilaha illallah, wọ́n mọ̀ ṣe kíní kankankan. Inú yín ò ti ẹ̀dùn pé ẹ̀rọ àwọn kan ti ń ṣe la ilaha illallah, inú yín ò dùn bẹ́ẹ̀, inú yín ò dùn. Alásàlátù ẹ àsàlátù lẹ́vù, ẹni tó ń ṣe wàsífà, ẹ̀ tún bú àwọn náà. Èwo lẹ́yìn wá gbé dání? Ẹ gbé gbólóhùn ìpìlẹ̀ ẹṣẹ́ yín ò ṣe gbólóhùn la ilaha. Dr. Gbadá Sarafdeen Gbadebo, wàláhì tàlá ìfúnmọ́bílà, kọjọ́ bẹ́ẹ̀ o, kọjọ́ bẹ́ẹ̀ rárá rárá rárá. Àtọ ẹ iṣẹ́ wa ẹ lè sẹ̀san rẹ̀ fún wa, àtàwọn àti àjọdéwájú Ọlọ́run, Ọlọ́run ní ó sẹ̀san ṣe ń kálukú. Ẹ ìmọ̀tẹ́yìn mọ̀ ọmọ lọ́dọ̀ yín ni gbogbo mọ̀ pé sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ yé wí bẹ́ẹ̀ mọ́, ẹ yé sọ kàtìkàtì bẹ́ẹ̀ mọ́, kàtìkàtì lẹ́ ń sọ òun ni kẹsàn pé kankan kankan sinmi ká má ṣe gbólóhùn la ilaha illallah mọ́, wọn láwọn ṣe wòsífà. Kí ni ká máa wá ṣe? Àlọ́ foríbalẹ̀ fẹ́ bọ́ láàárọ̀, àforíbalẹ̀ fóòsà lọ́sàn-án. Ọlọ́run ọba nìkan là ń pè. Ẹ sì fẹ́ kọ̀ǹdẹ́mù gbogbo ohun tí bá ń jẹ́ tó bá tà jẹ́, torí pé ìkórìíra tẹ́ ẹ ní sàn kan, torí pé ìkórìíra tẹ́ ẹ ní sí àwọn Tìjàníyà, ìkórìíra tẹ́ ẹ ní sí àwọn Kọ̀dìríyà, ìkórìíra tẹ́ ẹ ní sí àwọn tí ẹ ń pe Ọlọ́run ọba àwọn gbogbo wọn, torí pé gbé dẹ́ẹ́dẹ́ tẹ ní ẹ̀yìn alìsúnà wal jamaa lẹ́wọ́n fẹ́ fi ba àwọn kan jẹ́.
Kán lè bá àmọ́ wá jókòó síbi ìranu ẹjọ́ tẹ̀ ń rò tẹ́ kàn máa fọ́nnu paranparanparanparan tẹ́ wádà láwàdà lórí TikTok táwọn ọmọ ní comedy tí ń fi yín ṣe comedy nítorí pé wọ́n rí pẹ́nu yín mú irọ́ level Yorùbá lásán la ìlà ẹ ti ẹ̀yẹyẹ Yorùbá gan. Tí n bá fẹ́ bá yín fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá tẹ̀ yín yẹ̀yẹ́ nu lọ́tọ̀, tẹ́ mọ̀ pé Yorùbá level, Yorùbá level ìyún lọ́tọ̀ ni. Àmì èyí tẹ́ ẹ wá ṣe tí ẹ kọjá, èmi gan máa ń gbádùn àwàdà yín torí mo máa ń rẹ́rìn gan o. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ o, mo máa ń rẹ́rìn gan, ẹ̀ ń pa wá lẹ́rìn nítorí pé comedy yìí, ẹ̀yin àti Kìtà Abíọ́lá comedy kan náà jọ ní wàláhì ìtàlẹ̀. Kódà lè pé ọmọ wa tí ń bẹ ń bàdàn tí ẹ ń pè ní Sàló yìí, ẹ̀yin àti Sàló gan àmẹ́ńtọ́ yàtọ̀ nù yín, wàláhì lazim. Ẹ máa ń tẹ́ ń wí ni gbólóhùn la ilaha illallah. Mo wá wò pé sáàfà náà lélẹ̀, sáàfà náà lélẹ̀ yìí. Ẹnu yín ti ṣe kíní, ó ti ṣe gbogbogbogbogbogbogbò jù. Bẹ́ẹ̀ bá ń ṣe gbegbegbegbe, ẹ máa mọ tẹ́ ẹ máa wí nípa àwọn ẹni Ọlọ́run, nípa àwọn tí ń ṣe wàsífà. Ọlọ́run ló ní ká ṣe láàárọ̀ àti ìrọ̀lẹ́. Ẹ̀rí nǹkan bá Ọlọ́run sì pa wá láṣẹ. Ó sọ wípé kí ni o? Ẹ́ Ọlọ́run sọ fún wa, ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ká rántí Ọlọ́run ní ìrántí tó pọ̀. Wasabbihu bukratan wa asila. Ẹ ṣàfọ̀mọ́ Ọlọ́run láàárọ̀ àti ìrọ̀lẹ́. Ìyẹn làwọn èèyàn ń ṣe náà. Láàárọ̀ àti ìrọ̀lẹ́ wọ́n á pè ní wàsífà, wọ́n ó pè ní láàsìmí. Kẹ́ ẹ lè bá a máa ṣe ń gbogbo ìgbà, kẹ́ ẹ ṣe sìgì fáárù ń gbogbo ìgbà, kẹ́ ẹ sàṣàlátù fún Ànábì ń gbogbo ìgbà, kẹ́ ẹ máa ṣe gbólóhùn la ilaha illallah ń gbogbo, kẹ́ ẹ má ní nǹkan kan tí ẹ máa ṣàìró tí ó jẹ́ àìrójú fún yín tó ju Ọlọ́run ọba lọ. Ńlá fi ń ṣe làárọ̀ la fi ń ṣe ìrọ̀lẹ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ mẹ́nu Al-Qur'ani bẹ́ẹ̀. Wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashi. Ọlọ́run ní ro ẹ̀mí ara rẹ̀ ńlẹ̀. Dr. Gbadebo Sarafudin, ẹ ro ẹ̀mí ara yín lẹ̀. Ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashi. Ànábì tó sàgbà wa lọ́lọ́run wí bẹ́ẹ̀ fún un. Kẹ́ darapọ̀ máwọn tí ń pè Ọlọ́run ọba láàárọ̀ àti ìrọ̀lẹ́ wọn. Yuriduna wajhahu, wọn ń wojú rẹ̀ Ọlọ́run. La ta'du aynaka anhum, ẹ má gbójú kúrò lára wọn. Turidu zinatal hayati dunya, kó wá jẹ́ pé ilé ayé nìkan lẹ́ẹ̀mọ́ wá, ilé ayé lẹ́ ń wá lẹ́ fi ń condemn àwọn onílà ilaha illallah. Wala tuti' man aghfalna qalbahu an dhikrina, ẹ sì má ṣe kí ni o, ẹ má darapọ̀ máwọn tó jẹ́ pé ọkàn wọn ti kó ń bi ìrántí àwọ̀ Ọlọ́run ọba. Fataba hawahu, fataba hawahu, wọ́n ti tẹ̀lé fẹ́ nu ara wọn. Bírú Dr. Sharafdeen Gbadebo, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde, ó ti fi pé ó ti sọ pé ìfẹ́ inú ara yín lẹ tẹ̀lé. Ní tí mo ṣe ń dákọ yín ni pé ẹ dákọ àwa tá à ń pé bíríkótó, tá à ń ṣe gbólóhùn la ilaha illallah, tá à ń ṣe wàsífà, tá à ń ṣe gbólóhùn la ilaha illallah, tèmi sì jẹ́ kan bẹ̀ tí mò ń ṣe lásìmí ló jẹ́ kí èmi náà mọ̀ dákọ yín báwọn. Mi ò sì fẹ́ bú yín, kò sí èbú mi eléyìí. Mo fẹ́ sọ fún yín pé ń tẹ̀ ń wí yẹn lọ tún wò ó. Ọ̀rọ̀ Alukurani mò ń sọ yìí. Ọlọ́run gan ló ní ká rántí Ọlọ́run lè tọ́pọ̀. Iskuru zikran kathira wasabbihu bukratan wa asila. Ẹ ṣàfọmọ Ọlọ́run láàárọ̀ àti ìrọ̀lẹ́ yín. Ọlọ́run sì sọ ẹ̀san dágbà ń bẹ̀. Wà lẹ́sí yusalli alaykum wa malaikatuhu liyukhrijakum mina zulumati ila nur. Èmi Ọlọ́run àtàwọn màláìkà mi láàmú ṣàdúrà fún yín, táàmù yín kò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Ẹ̀rín kaba tahiyyatun yawma yalqawna sálámà. Gbogbo ntẹ́ máa wí báwọn náà ní ńjọ́ gbèǹde, ntẹ́ máa wí náà ní pé àlàáfíà, àlàáfíà yìí táwa wá rí nù tá a pa àwọn ọmọ wa làwọn àáfàá wa pè wá pé ká máa ṣe gbólóhùn la ilaha illallah láàárọ̀ wa ká sí, nírọ̀lẹ́ wa ká sí, tá a bá fẹ́ sùn ká sí. Ẹ̀sọ́ di wàsífà, ẹ̀sọ́ di lásìmí ojoojúmọ́. Ẹ̀rí nǹkan báwọn ẹ̀ wá ní àwọn tí ń ṣe lásìmí, àwọn tó ń ṣe wàsífà, wọ́n tiẹ̀ wá pera wọn wàsífà. Aṣọ tí wọ́n máa ń tẹ́lẹ̀, aṣọ tó yẹ kí wọ́n máa fi nukun mú. Kàtìkàtì yín ti pọ̀ jù, kàtìkàtì yín ti pọ̀ jù. Ẹ máa fààyè Ọlọ́run ọba ńlẹ̀ tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ comedy yín. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi làákàyè kẹ́ ẹ fi máa gbé e. Èyí tẹ́ ẹ wíwùn ti pọ̀ jù, ó ti kọjá àlà, ẹ ti fẹ́ kọlu Ọlọ́run gan. Dr. Gbadebo Sarafudeen, ẹ fẹ́ kọlu Ọlọ́run gan. Èmi mò ń sọ fún yín o, ẹ lè má gbàgbọ́ o. Kì í ṣe pé torí pé ẹ mọ kéwú tẹ́ wá gbọ́ gbogbo kéwú tẹ́ ẹ bá gbọ́ Ọlọ́run yé, ẹ máa kọlu Ọlọ́run gbogbo gbà. Ẹ fẹ́ kọlu Ọlọ́run lára àwọn tẹ́ ń pe Ọlọ́run ọba. La tatrudda alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashiyyi yuriduna wajhahu ma 'alayka min hisabihim min shay'in wa ma min hisabika alayhim min shay'in fatatrudahum fatakuna mina zalimin. Ẹ dákun, ẹni tó bá ní kíní kọ́ bá ń sẹ́ndì ẹ̀ tí mo sọ Dr. Gbadebo Sarafudeen ẹ̀ sì ní dókítà ní oríṣiríṣi dókítà láàrin Nàìjíríà pẹ̀lú gbogbo mọ̀tẹ́lẹ̀ mọ̀tẹ́nu yín dá sákásáká ẹ̀ náà lẹ́fi máa sọ̀rọ̀ tẹ́ sọ gbogbo nǹkan di comedy. Ẹ̀ tún wá sọ lọ́nà náà di comedy. Ẹ̀ tí ẹ̀ kí ń wo Kúránì ni. Tí wọ́n bá ń ṣe nínú nǹkan tí wọ́n ń ṣe tí ọba dáa ni ẹ yọ kú. Ẹ lé pé káwọn tí ń ṣe gbólóhùn la ilaha illallah kí wọ́n ṣe mọ́. Àwa la máa ń tá a rí tá a fi ń ṣe. Tọ́lọ́run ló ní á ṣe ọ̀nà tọ́lọ́run là kalẹ̀ nínú Kùránì, báwa ṣe lè ṣe làwa ń ṣe hùn. Nígbà tẹ́ sọ ń dòní ẹnì kan máa wá sí kálí kọ̀yìn ṣé gbogbo kàtìkàtì tẹ́ ń sọ tí wọ́n kẹ́ kàn máa sọ irọ́ level, Yorùbá level, nǹkan level tẹ́ máa sọ kàtìkàtì táwọn èèyàn kàn máa rẹ́rìn.
Ẹsọ ẹ̀sìn Islam di comedy. A sì takò yín lórí comedy tẹ̀ ń ṣe, torí ó ní kankan ẹ̀ ń tẹ̀ tó ń gbọ́ eré àkànnù, ẹ̀ ń gbọ́ bì kanu, ẹ̀ kún rí TikTok báyìí nísìn, ẹ̀ kún rí kíni wọ́n ti wá mọ̀ yín pẹ̀lú àwọn kìtà Abíọ́lá nǹkan kan, àwọn ọmọ Sàló, àwọn DJ Chicken, ẹ̀yin àti wọn ẹ̀jọ́ yàtọ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí sínú, bẹ́ẹ̀ mi ṣe rí sínú ńgbà tẹ́ ẹ bá ń takò àwọn tó ń pe la ilaha illallah, kí ló pilẹ̀ wá sí tẹ̀ ń ṣe gan? La ilaha illallah, kí ló kílẹ̀ ń pe àwọn èèyàn sí? Ní tẹ́ ń pe àwọn èèyàn sí, ibi tẹ́ ń pe àwọn èèyàn sí níbi kí wọ́n má rí nǹkan kan àfọlọ́run, níbi ìjọ kan ṣoṣo Ọlọ́run lẹ́ ń pe àwọn èèyàn sí, tó sì pilẹ̀ rẹ̀ ní gbólóhùn la ilaha illallah táwa ń ṣe, táwa máa ṣe gbogbo ní àmọ́ àmì rí jégéjégé. Ìkan lọ́nà wo ń bẹ̀ wọ́n pera rẹ̀ ní mufti, òun náà tó ń sọ ń jò ní pé ẹ̀ ń bá ṣe gbólóhùn la ilaha illallah yóò lóhùn rí kiri fún wọn pé ayélujára ni wọ́n rí ẹ̀gbọ́rọ̀. Owó tún gbà páwọn èèyàn tún lè rí Ọlọ́run látara gbólóhùn, wọ́n tún lè mọ Ọlọ́run látara gbólóhùn la ilaha illallah. Ọwọ́ ni tí wọ́n bá rí nǹkan ayélujára ni wọ́n rí nígbà táwọn èèyàn ń pè la ilaha illallah wà la ilaha ni wọ́n rí, torí pé ayélujára ni wọ́n ń pè. Ẹ̀ gbọ́sọ̀kúsọ, ẹ̀ gbọ́sọ̀kúsọ. Àwọn àfáà tí wọ́n mọ̀ pé àwọn láàlì súnà ẹ̀ kíní kan tàdọ́múnú tàdọ́mú oríṣiríṣi kàtìkàtì tá a rí Nàìjíríà yìí. Ẹ dákun torí Ànábì wa Muhammad, ẹ máa fa àyè tọ́lọ́run bá lẹ̀, ẹ máa rísìn dáadáa kẹ́ ẹ tó sọ̀rọ̀. Kódà ẹ bá takò àwọn kan tíjọ wọn ọ̀jọ́ tí yín. Ẹ yé fi ẹnu da Ìsìláàmù rú, ẹ yé fi ìwà da Ìsìláàmù rú, ẹ yé fi ìṣesí yín da Ìsìláàmù rú. La tatrudda alladhina yad'una rabbahum bil ghadati wal ashiyyi yuriduna wajhahu la ma alayka min hisabihim min shay'in wa ma min hisabika alayhim min shay'in fatatrudahum fatakuna mina zalimin. Al-Qur'an ló sọ bẹ́ẹ̀, lọ wá. Tẹ́ ẹ bá kéwú débẹ̀, ẹ lọ rí wá ẹ rí. Ya ayyuhal ladhina amanu zkurullaha dhikran kathiran wasabbihuhu bukratan wa asila. Walladhi yusalli alaykum wa malaikatuhu liyukhrijakum mina zulumati ila nur wa kana bil mu'minina Rahima. Ẹ̀rí kaba kana bil mu'minina Rahima. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Al-Qur'an wípé kí ni ẹ máa pe Ọlọ́run ọba yín láàárọ̀ àti ìrọ̀lẹ́ yín. Ẹ pe Ọlọ́run, ẹ rántí Ọlọ́run ìrántí tó pọ̀ tí ò lóǹkà. Ẹ pè láàárọ̀, ẹ pè lọ́sàn-án, ẹ pè lálẹ́. Wasabihu bukratan wa asila. Ẹ ṣàfọmọ́ yẹn láàárọ̀ àti ìrọ̀lẹ́ yín. Àárọ̀ àti ìrọ̀lẹ́ ńlá sọ́jí lásì ní àárọ̀ àti ìrọ̀lẹ́. Ẹ̀rí nǹkan báwọn ńlá sọ́jí wàsífà tá a máa ṣe lójoojúmọ́, pọ́lọ̀ ńlá a fẹ́ jókòó tì la ilaha illallah la máa ṣe gbogbo gbà, ká má lè ráyè ìranù, ká má lè ráyè nǹkan míì mọ́. Kọjá pọ́lọ̀ ní ọmọ bá tó gbèsè ayé wa. Ọlọ́run la fọkàn wa, la gbọ́kàn wa tẹ̀lé, Ọlọ́run la jókòó tì, Ọlọ́run la máa bá ṣe. Kì í ṣe gbogbo irọ́ lẹ́vù Yorùbá lẹ́vù bẹ́nu yín bẹ́nu bá sì ti pọ̀jù náà tẹ́tẹ́lẹ̀ kí ni ó padà dà. Èèyàn fẹnu kọ náà ni ọlọ́mọdé afẹnu kọ náà, ọlọ́mọdé afẹnu kọ. Ẹ̀ wá sọ la ilaha illallah di comedy. Ntọ́lọ́n sọ nù Quran tó recognize Abdul zikri la ilaha illallah àná Muhammad ló sọ bẹ́ẹ̀. Ètò lóore jù nù rántí Ọlọ́run náà ní gbólóhùn la ilaha illallah. Lára àwọn tí ń ṣe la ilaha illallah, wọ́n máa mírí jégéjégé, wọ́n máa ṣe ẹ wá fẹ́ fẹnu condemn la kílẹ̀ tí wọ́n fẹ́ á máa ṣe nítorí Ọlọ́run. Àsàlátù ọ̀dà Yorùbá level, la ilaha illallah náà ẹ̀tún ní Yorùbá level. La ilaha illallah kìí ṣe Nàìjíríà nìkan náà sì ti ń ṣe. Ẹ̀ tún pé ìhun náà Yorùbá level àbírọ̀ level ní la ilaha illallah. Dr. Sharafdeen Gbadebo, tẹ́ ẹ bá ń ṣe comedy yín àbẹ́ ẹ bá ń ṣe wáàsí yín, ẹ máa yọ àyè Ọlọ́run ọba ńlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ báwọn èèyàn tó jẹ́ pé ẹ like wọn àbẹ́ ẹ fẹ́ wọn, ẹ fẹ́ da ìjọ wọn rú, ẹ máa yọ àyè ọ̀rọ̀ Ọlọ́run ọba kalẹ̀ ńbẹ̀. Ìtẹ̀ ń ṣeun ti fi wọn kó gbé ọ̀nà kọlẹ̀ wà inú gbólẹ̀ kọrí sí. Tẹ́ ẹ bá ti ń takò àwọn tó ń pe gbólóhùn la ilaha illallah, tẹ́ ń pé wọ́n ń sorí jégéjégé, kátikàti ti pọ̀ jù, comedy ti pọ̀ jù. Ẹ wá lẹ gbọ́ Yorùbá, Yorùbá yín, ẹ lẹ gbọ́ Lágbáwá yín ọ̀wá tì yín lọ bí òdodo. Ma alayka min hisabihim min shay'in, ó ní ìṣirò iṣẹ́ wọn ò sí lọ́wọ́ yín. Wa ma min hisabika alayhim min shay'in, bẹ́ẹ̀ náà nìṣirò tí yín ò sí lọ́wọ́ wọn bó ti wulẹ̀ kọ́ mọ́. Fatatrudahum fatakuna mina zalimin, tẹ́ ẹ bá ṣàtakò wọn, ẹ wà nú alábòsí. Sáwàá pè yín lálábòsí báyìí ní sìn. Kùránì ló sọ bẹ́ẹ̀, kì í ṣèmi o, mi ò lè bú yín o. Kùránì ló sọ bẹ́ẹ̀, ní bá ti ń takò àwọn tó ń pe la ilaha illallah, Kùránì ní ló sọ bẹ́ẹ̀ o. Wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashiyyi, ẹ̀rọ kan ara yín lẹ̀ kẹ́ ẹ darapọ̀ máwọn tí ń pe Ọlọ́run ọba láàárọ̀ àti ìrọ̀lẹ́ wọn, yuriduna wajhahu, àwọn ń wojú rí Ọlọ́run. Àwa táwa ń ṣeré láàsìmí àárọ̀, àwa tá a ṣe láàsìmí ọ̀sán, àwa tá a ṣe ní wàsífà ojoojúmọ́, àwa tá a ṣe ìtajòkó tọ́lọ́run tá a ní wà kankan kí a ṣe sí gìfàrù, a ṣàṣàlátù fún ànábì, a ṣe gbólóhùn la ilaha illallah. Ìgbé tẹ̀ ń gbé ẹnu yìí tiẹ̀ ti wá pọ̀ jù. Bẹ́nu bá ti pọ̀ jù, bí ẹ bá rò pé òun lè sọ̀rọ̀ jù, yóò máa sì sọ, yóò máa sì sọ o. Ẹ wà lẹ́ mọ kéwú jù, àwa tá àti ẹ̀ kéwú ju tó yín gan, ojú wa wá sálẹ̀ sí Kùránì dáadáa ju ẹ̀yin gan lọ.
Dr. Sharafdeen Gbadebo, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe mẹ̀dọ̀ lórí ní tẹ́ bá máa wí. Ẹ má takò àwọn tí ẹ bá ń pe Ọlọ́run ọba, ẹ máa fààyè Ọlọ́run ọba ńlẹ̀ tẹ́ ẹ bá fẹ́ takò àwọn èèyàn, àwọn ìjọ míì tí ì ṣe jọ yín. Ọlọ́run ti sọ fún wa wípé kí ni o? Ọlọ́run ní la yaskharu qawmun min qawmin asa an yakuna khayran minhum. Ó ní ẹ má jẹ́ kíjọ kan máa takò àwọn ìjọ kan, kẹ́ ẹ má máa sọ pé ẹ̀yin lẹ dáa jù. Ọlọ́run ní ẹ má sọ pé ẹ̀yin lẹ dáa jù, ẹ má máa proof pàwọ́ la mọ nǹkan jù. Ìjọ yín ti ń proof pé ẹ̀yin lẹ mọ nǹkan jù. Ibi tí ẹ ti ń proof pé ẹ mọ nǹkan jù lẹ ti ń kọ́ lọ Ọlọ́run yìí. Ọlọ́run tó ní àmọ́ sí tó sọ fún àná Muhammad gan, ànábì tó yẹ tá a láǹtẹ̀lé náà lọ sọ fún. La tatruda alladhina yad'una rabbahum bil ghadati wal asiyyi wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal asiyyi. Ẹ̀rí nítorí rọra rọra lẹ́lẹ́ pẹ̀lú wọn, má bú wọn. Ànábì gan Ọlọ́run pa láṣẹ bẹ́ẹ̀, Ọlọ́run pa ànábì Muhammad láṣẹ bẹ́ẹ̀. Ẹ lọ wo tafsir rẹ̀, àwọn wo ní bá wí, àwọn bó ló ṣe ṣẹlẹ̀, bó ló ṣe rí, àwọn tí ẹ kóra wọn jọ tán ṣe gbólóhùn la ilaha illallah. Ọlọ́run níjà kó ń di àṣẹ lásìmí, àmọ̀ ṣe lásìmí wa, àmọ̀ ṣe wàsífà ònù mátà ha òbẹ́nu yín bá ṣe dùn tó láti fẹ́ mọ bà wá jẹ́. Àkàn pé yín sákèésí ni o, kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tẹ́ ẹ bá máa ṣe, kọ́lọ́run wọlé ànábì Muhammad kó fi yín mọ̀nà, kó sì fi àwa náà mọ̀nà, kó mọ̀ jẹ́ àṣìnà láéláé. Gbólóhùn lásìmí wa àmọ̀ ṣe, wàsífà wa àmọ̀ ṣe, ànítorí pẹ́nu yín dùn, ẹnu comedy máa ṣe comedy, kí èèyàn máa sọ̀rọ̀ comedy ìgbà tó ẹ mọ̀, ẹni tó bá ń sọ̀rọ̀ gidi tó jẹ́ ọ̀rọ̀ tó mú làákàyè, ọ̀rọ̀ Kùránì gan, àwọn èèyàn ò ní gbé. Irú ìtawà ń sọ ìlú yẹn kan gbé kí gbogbo èèyàn rí i pé lóòótọ́ lóòótọ́ òdodo là ń sọ yìí. Ọkùnrin kan náà tún wá lọ gbé jáde, ọkùnrin náà ń pè ní Láúlá TV, ó wá sọ di ọ̀rọ̀, wá gbé fọ́tò Sheikh Ibrahim sí, ó gbé fọ́tò Sheikh Ibrahim.